Tí wọ́n bá pèèyàn ní olówó àbí ọlọ́lá, ẹni tó tó tán, èèyàn pàtàkì ní àwùjọ, ó yẹ kí ẹni yẹn kó lè afford private security. Àwọn VIP wa àtàwọn VUPs àtàwọn VVIPs àtàwọn VVUP àtàwọn VVUUPs. Mọ̀ pé VIP yẹn, gbogbo èèyàn ló mọ̀ pé very important personality nìyẹn. VVIP, very very important personality. VUP, very unimportant personality. VUUP, very unimportant and useless personalities. VVUP, very very unimportant and useless personalities. Àtàwọn yẹ̀yẹ́ British, àtàwọn tó ń pèrè àwọn celebrity, àtàwọn nothing British, àti àwọn tí mo lè pè ní outright non-entities, kí change dẹ̀ máa ti tàn án lọ. Mi ò láti criticize ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Lẹ́yìn tí wọ́n bá ti fi lé wọn hàn wá, ẹ ṣé o, tí wọ́n bá ti fi mọ́tò wọn hàn wá, the next thing tá a tún rí sí ni pé ṣe ni wọ́n tún wá ń gbé mọ̀pó sẹ́yìn, tí wọ́n ń gbọ́ ọlọ́pàá sẹ́yìn, tí wọ́n ń gbé civil defence sẹ́yìn. Àbà, kí ló dé? Ṣé pátipá dé bẹ́ẹ̀ ni? Ṣé ìlú wa náà ló wọ́lẹ̀ tó yẹ ni?